Agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ìṣòro mi wó. Ní orúkọ Jésù Kristi, ogun mi ṣẹ́ o. Mo fẹ́ ṣe rere, mo fẹ́ ṣe rere, ogun tó ń lé mi tí ó padà ẹ parẹ́. Yóò dára fún mi, ayé mi ò ní bàjẹ́ o. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run, ọ̀rọ̀ ayé mi yóò padà já sọpẹ́. Yóò dára fún mi.
Yóò dára fún mi.
Mo nígbàgbọ́.
Ayé mi ò ní bàjẹ́ o. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run, ọ̀rọ̀ ayé mi yóò padà já sọpẹ́.
Lójú ẹlẹ́gàn. Bíbélì ló sọ fún mi pé bí a bá gbàgbọ́ o, a ó rí ògo Ọlọ́run. Ló jẹ́ kí n fìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọ. Mo gbàgbọ́ pé ó lè fà mí gòkè, ó lè gbé mi ga, kí n má ṣẹrú ẹgbẹ́ mi. Ó dára fún mi lójú ọ̀tá. Mo gbàgbọ́ o.
Yóò dára fún mi.
Yóò dára fún mi.
Ayé mi ò ní bàjẹ́ o.
Àsọtẹ́lẹ̀
Mo nígbàgbọ́ nínú Ọlọ́run, ọ̀rọ̀ ayé mi yóò padà já sọpẹ́.
Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ fún mi, ohun gbogbo tí mo bá ń béèrè kí n gbàgbọ́ pé mo ti rí wọn gbà. Ló jẹ́ kí n fi gbàgbọ́ mi dìrọ̀ mọ́ ọ. Mo pàṣẹ ìbùkún ńlá sáyé mi, kí n lówó rẹpẹtẹ, torí wọ́n ló ṣe ti Solomon, gbogbo èrò rẹ̀ lọ́lọ́run múṣẹ. Ṣáájú Solomon kò sọ lọ́lá bí rẹ̀, lẹ́yìn tó lọ tán kò tún sọ lọ́lá bí rẹ̀. Ọlọ́run kò lè ṣe tèmi náà, bá mi dá májẹ̀mú àánú ńlá tí kò ní yẹ̀ lórí mi, kí n dọlọ́lá dọlọ́rọ̀, kọ́mọ aráyé lè mọ̀ pó wáyé. Olúwa.
Yóò dára fún mi.
Ó dára fún mi.
Ayé mi ò ní bàjẹ́ o.
Kò ní bàjẹ́ láéláé.
Mo nígbàgbọ́ nínú Ọlọ́run.
Torí mo dìrọ̀ mọ́ ọ.
Ọ̀rọ̀ ayé mi yóò padà já sọpẹ́.
Bẹ́ẹ̀ dá ò bá lówó lọ́wọ́, ojú rẹ̀ ìyá rẹ̀ gbé, kódà àátúnṣẹlẹ̀ yà láàrin ẹgbẹ́ láàrin ọgbà. Torí bẹ́ẹ̀ dá ò bá lówó lọ́wọ́, ẹnu rẹ̀ kò ní tọ́rọ̀, á wá dàbí ẹni tó wáyé asán o, bí ejò tó kọjá lórí àpáta. Olúwa mi dákun, jẹ́ ó dára fún mi.
Yóò dára fún mi. Ayé mi ò ní bàjẹ́ o.
Gbogbo ọkàn tó ń gbọ́ mi.
Mo nígbàgbọ́ nínú Ọlọ́run, ọ̀rọ̀ ayé mi yóò padà já sọpẹ́.
Sọ̀rọ̀. Èmi gbàgbọ́ o pé lórúkọ Jésù ìyanu á ṣẹlẹ̀. Mo nígbàgbọ́ nínú rẹ̀.
Èmi gbàgbọ́ o.
Mo gbàgbọ́ nínú rẹ̀ pé ọ̀nà àṣí ọ̀nà ńlá o. Ẹ lànà fẹ́ni tí ń kọjá lágejù lórúkọ rẹ̀. Ẹ̀yin ọ̀nà ire, ẹ̀yin ọ̀nà àánú, ẹ̀yin ọ̀nà ìbùkún, bóyá ẹ máa ṣí o. Gbogbo ọkàn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ó yá fi ìgbàgbọ́ rẹ béèrè ohun tó fẹ́, ìyanu á ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ o. Ilé ló fẹ́ kọ́, mọ́tò ló fẹ́ rà, ọmọ ló fẹ́ bí, ó yá fi ìgbàgbọ́ rẹ bá Ọlọ́run sọ̀rọ̀ o. Ó ní bí ẹ̀yin bá ti gbàgbọ́, ẹ̀yin ó rí ògo Ọlọ́run. Fi ìgbàgbọ́ rẹ, ó yá máa béèrè, máa béèrè. Ah! Èmi ti nígbàgbọ́ nínú rẹ. Nípa ìgbàgbọ́ ni Ábúráhámù rú ẹbọ sí Ọlọ́run o. O. Ah! Nípa ìgbàgbọ́ làgbà ọ̀rẹ́ Ébẹ́lì lọ́jọ́ sí o. Ọba ńlá o, bó o bá ti gbàgbọ́ nínú ẹ̀, ohun gbogbo tó fẹ́ á sì ṣẹlẹ̀. Ó lóhun gbogbo tá a bá ti bèrè, ó ní ká gbàgbọ́ pé a ti rí wọn gbà náà o. Ìyanu máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, kò ní pẹ́ o, kò ní pẹ́, kò ní pẹ́, kò ní pẹ́. Ẹkún rẹ̀ á dẹ̀rín o. Gbogbo ayé á bá ọ dúpẹ́ lórí tí wọ́n ń gàn ọ́ lé lórí. Gbogbo tó ń bà ọ́ nínú jẹ́ yẹn á dayọ̀ lórúkọ Jésù. Ìyanu á ṣẹlẹ̀.